Ẹjá tó mọ kíra gbogbo àwa tá a pera lójúlówó ọmọ Yorùbá. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ fúnra wa wípé ojúlọ́lá kan fi sọ́rí. Bẹ́ẹ̀ ni lóòótọ́, Yorùbá ní àgbàmọ́ra, akóyàn mọ́ra, a máa ń gba ẹ̀gbin mọ́ra, ṣùgbọ́n ó máa ń dé gbèdéke kan tá a fi sọ pé ó dé góńgóri ẹ̀mí tá a fi ní gbà mọ́. A máa dé gbèdéke kan tá a fi pòwe pé bá a bá léwúrẹ́ kàn gànà, yóò padà wá buni jẹ. Kò sẹ́ni tó gbàdúrà àjàngbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sẹ́ni tó gbàdúrà ogun, torí pé ogun ò rí bí yẹn kò dàbí ẹ̀kọ́. Ìfẹ́ làkójá òfin. Ìfẹ́ ló yẹ ká fi bára wa gbé, ìfẹ́ ló yẹ ká fi bára wa lò, ìfẹ́ ló yẹ ká fi bára wa ṣe, ìfẹ́ ló yẹ ká fi mọ́ bára wa ṣe gbogbo nǹkan. Ọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà Ìgbò nílẹ̀ Yorùbá tí wọ́n fẹ́ jẹ gàba lórí nǹkan tí ò kí ń ṣe tiwọn, tí wọ́n ń bá onílẹ̀ dulẹ̀. Yorùbá dẹ̀ ní àjòjì òní bọ́mọ onílẹ̀ dulẹ̀, kò ní ṣeé ṣe. Now, látàyébáyé la ti ń gbọ́ "Lagos is no man's land." Ó mọ̀ wà painful ńgbà tó bá gbọ́ bẹ́ẹ̀, because ẹnìkan kò lè lọ sí Anambra kó sọ pé Anambra is no man's land, Enugu is no man's land, Imo is no man's land. Mi ò rílẹ̀ kan tó máa jẹ́ pé kì í ṣe ilẹ̀ ẹnìkan. Àwọn èèyàn kan ló ní, because àwọn èèyàn kan ló tẹ̀dó síbẹ̀. Àwọn ẹ̀yà Ìgbò, observation wa ni pé wọ́n ti di ẹni tó ń bá wa tó tàn ìgbésí ayé wa kọ, wọ́n bá wa tó tàn ilẹ̀ wa kọ. Now, kí mọ́ rìn lókun, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí làwọn ọmọ Yorùbá kan ni wọ́n ní àwọn ẹ̀yà Ìgbò ní láti padà sílẹ̀ wọn. Oríṣiríṣi àwọn èèyàn dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́lù wọn, including the president. Ní tí wọ́n sọ ni wípé ẹ̀yà kan ò lè lé ẹ̀yà kan kúrò níbì kan, pé ẹ̀fọ́ kì í lé ẹ̀fọ́ ní àwo. Lóòótọ́ ni, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tó bá wu Táyé ló lè gbé, ibi tó bá wu Kẹ́hìndé ló lè gbé lórílẹ̀-èdè Nàìjíríà, so far tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. In fact, àwọn tí kì í sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan náà, wọ́n ń bá wa gbé orílẹ̀-èdè Nàìjíríà. Láti gbé nínú ìlú kan, láti gbé nínú ìpínlẹ̀ kan, láti gbé lórílẹ̀-èdè kan kì í ṣẹ̀ṣẹ̀, níwọ̀nba àgbàtẹ́ni yẹn bá ti lè tẹ̀lé òfin orílẹ̀ yẹn, òfin ìlú yẹn, òfin ìpínlẹ̀ yẹn, òfin orílẹ̀-èdè yẹn, kò ní sí ọnu. Àwọn bàbá wa lọ, wọ́n bọ̀, wọ́n ní ìlú tí ò sófin ní kò sí ẹ̀ṣẹ̀. Ibi tófin bá ti wà, tí àlàkalẹ̀ wà, tí ànálẹ̀ wà, tó ní rule and regulations, tó ní do and don't, tó níbi tó gbọ́dọ̀ rìn dé, tó ní ààlà, tó níbi téèyàn gbọ́dọ̀ dé, òfin ti wà ńbẹ̀ nìyẹn. Ó ti láwọn nǹkan tán fi ń ṣàkóso ẹ̀. Anybody tí yóò bá wá bá wọn gbé nílùú bẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ni tó lè pa òfin mọ́. Báwọn ìlú bá sọ wípé ọjọ́ báyìí, ọjọ́ báyìí làwọn fi ń gbé orò, aago báyìí ló gbọ́dọ̀ jáde, àwọn ò sì gbọ́dọ̀ rí èèyàn kankan níta, gẹ́gẹ́ bí ẹni tó wọ́n pé ó fẹ́ gbé bẹ̀ láàrin àsìkò yẹn, kò gbọ́dọ̀ rìn lásìkò tán sọ pé èèyàn gbọ́dọ̀ rìn, tàbí kọ́kọ́ jáde kúrò nínú ìlú yẹn, kọ́kọ́kọ́ lọ fúngbà díẹ̀, tán bá wà parí orò àti ìṣẹ̀ṣe tán fẹ́ ṣe, kó máa padà bọ̀. Now, ìgbà táwọn èèyàn yẹn ń sọ wípé "Igbo must go, Igbo must go," àwa kọ̀ọ̀kan náà ń béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀ bá ní kí Ìgbò ọmọ lọ, àwọn ọmọ Yorùbá tí ń bẹ lọ́dọ̀ wọn ń kọ́? Tí tán bá wálé, ẹni bí tẹ́ fẹ́ gbà wọ́n sí? Lóòótọ́, tá a bá ní ká wò ó dáadáa, tá a dẹ̀ ní parọ́ tanra wa, ọmọ Yorùbá tí yóò wà nílẹ̀ Yíbò kò lè tó ìdá kan ọmọ Yíbò tó wà nílẹ̀ Yorùbá. Reality ni. And statement kan bẹ tí wọ́n máa ń pè tó máa ń bèèyàn nú. Statement yẹn ni wípé "We build Lagos, we build Lagos, we build Lagos." Ẹ máa béèrè wípé ẹni tó lókun àtagbára láti build ilẹ̀ onílẹ̀, build ìlú nílùú, kí ló dé tí wọn ò lo strength and capacity yẹn láti build ilẹ̀ tiwọn, kí wọ́n sọ́dà pé wá wò? Ṣé dandan ni láti gbé nílùú Èkó? Ṣé dandan láti wá sílùú Èkó ni? Now, n tó máa wá dùn yẹn jù, tó máa ń bìyàn nú jù ń bẹ̀, ò ní wípé àwa ìran Yorùbá la kó ẹ̀yà Ìgbò mọ́ra jù, àwa la gbà wọ́n mọ́ra jù, àwa la ṣàǹfààní fún wọn jù, àwa la ń patronize wọn jù, àwa náà ni ẹni tí wọ́n ń bu ẹnu àtẹ́lù, àwa lẹni tán ń bú jù, àwa lẹni tí wọ́n nígbàgbọ́ wípé àwọn lè lẹ̀dí mọ́ tàbá wọn lè dá wa mú. Now, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀.
Nílùú Èkó tó ti pe ìwọ tọjọ́ ọmọ Yorùbá sí àjọ tó nírònú, yàtọ̀ sí ìwọ tó nírònú, yàtọ̀ sí ìwọ tó ní làákàyè, yàtọ̀ sí ìwọ tó láròjinlẹ̀, yàtọ̀ sí ìwọ tó believe pé anybody tó bá ti ń sọ̀rọ̀ nípa ẹ̀yà míì, ethnic bigot ni lójú tiẹ̀, wọ́n kàn kórìíra ẹ̀yà míì lójú ẹni o kì í wo content ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2020 láyé EndSARS. Ọ̀sán ń gbọ́ gbólóhùn "burn down Lagos, burn Lagos down". Wọ́n dẹ̀ gbìyànjú lóòótọ́, wọ́n kun Èkó níná, ilé tí wọ́n kun kò lóǹkà. Bẹ́ẹ̀ bá rí Sanwó-Olú, ẹ ṣe léṣe. Bẹ́ẹ̀ bá pàdé Bọ́lá Tinubu, ẹ ṣe tẹlifíṣàn rẹ̀, ẹ bá jẹ́ ìgbàdógóje èrò wájà. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ BRT ni wọ́n dáná sun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà bàjẹ́ ńlẹ̀ Yorùbá, níbi tó ti jẹ́ wípé ìwọ òpònú ọmọ Yorùbá náà support wọn láti bá wọn ba ilẹ̀ ní bàbá tiẹ̀ jẹ́. Yorùbá sì lọ wọ́n bọ̀, wọ́n ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbẹ́ ọlọ́jọ́ kú rẹ̀ ò tí ì pé, ọjọ́ kú ẹ ti pé ọ̀ ń yẹ ni. Ṣebí wọ́n ní Yorùbá ò ní forí balẹ̀ fẹ́ nìkan ni, gbàgbàdà ò bá gbóná, ìgbàdo ò ní ta. Now, kò sẹ́ni tí ń kó ẹ̀yà kan sí ẹ̀yà kan. Reality ibẹ̀ la fẹ́ pick wá fúnra wa. Bọ́ láìpẹ́ ni mo rí fídíò Asari Dokubo tó náà topic ẹ̀ ní "Igbos must go". Mo wá listen sí, mo wo ibi tásàrí Dokubo ti sọ̀rọ̀ yìí. Ó láti máa bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó jẹ́ káwọn ẹ̀yà Ìgbò máa lọ, kó jẹ́ kán ya, kó jẹ́ kán kù lára Nàìjíríà, bóyá orílẹ̀-èdè yìí máa nísinmi, because anywhere àtàn bá ti sọlẹ̀ sí ṣe náà máa fẹ́ jẹ gàba, wọ́n máa fẹ́ gbalẹ̀ onílẹ̀ ni. Wọ́n ti kàn wá lábùkù tó gẹ́gẹ́ bí ìran, gẹ́gẹ́ bí ẹ̀yà. Yorùbá dẹ̀ ní anísùúrù lóòótọ́, ṣùgbọ́n níbi tá a lè tolerate èèyàn dé, ó ti wá dé extreme, ó ti dé gbèdéke tá a fi lè gbá mọ́ra mọ́, because Yorùbá máa sọ wípé tán bá yàn yàn jẹ tí wọ́n tún fi ń hàn yàn, àní lè gbà á. Wọ́n bá yàn ọ́ jẹ tó mọ̀ pé wọ́n yàn ọ́ jẹ, ò ní bínú, ṣùgbọ́n ọjọ́ tó bá ti mọ̀ wípé wọ́n yàn ọ́ jẹ, ọjọ́ náà lọ́ọ́ gbarata. Now, máa play fídíò kan láìpẹ́ yìí, ṣùgbọ́n tàṣàrí Dokubo yẹn, mo wá wò ó, ó bẹ̀rẹ̀ sí ní pariwo "Igbo must go, Igbo must go, Igbo must go, Igbo must go". Now, to the best of my own knowledge, kò sí ẹ̀yà tó lè lé ẹ̀yà kan kúò níbì kan, but ẹ̀yà kan tó lè lé ẹ̀yà míì níbì kan. Do you know? Wọ́n lè má fẹnu lé ọ, wọ́n lè ba nǹkan ọrọ̀ ajé ẹ jẹ́, wọ́n lè má jẹ́ kó láǹfààní àti débi nǹkan ọrọ̀ ajé ẹ, because lẹ́nu òpònú tó sọ̀rọ̀ yìí, n tó sọ ni wípé káwọn ẹ̀yà Ìgbò tó wà lẹ́kọ̀ọ́ kí wọ́n ṣera wọn lọ́kan, kí wọ́n múra lẹ̀, kí wọ́n defend ara wọn. Oríṣiríṣi nǹkan báyìí láti rí sẹ́yìn tó jẹ́ pé ẹnu kọ̀ròyìn. Ní 2023, díẹ̀ kí ń lókù, ẹ̀yà Ìgbò fẹ́ gbèkó. Bí eré bí àwàdà, wọ́n dìbò, ẹ̀yà Ìgbò ló wọlé, àbí ká sọ pé Peter Obi ló wọlé ní Lagos State. Now, wọ́n fẹ́ dìbò gómìnà, wọ́n lọ gbé kan jáde, ó gbé rẹ̀ ní Gbádébọ̀, àmọ́ ibi tó Gbádé travel lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó lòún Gbádébọ̀. So later la discover wípé IPOB ni ó dẹ̀ lọ́mọ Yorùbá lòun, ó fẹ́ wá fi Yorùbá kó wa lómi ọbẹ̀ bọ̀tí ń gbà tọ́lọ̀ ń màjá tégbò mú lórí, kò gbọ́ Yorùbá, kò lè sọ Yorùbá, accent ẹ̀ Ìgbò ní jáde ń bẹ̀. Ànígbà tá a wò ó dáadáa, a rí wípé activist ló pe rẹ̀. Now, ń bẹ̀ gangan kọ́ ni mo ń lọ. Mo wo program kan lórí Arise TV lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ibi tí wọ́n ti ń discuss lórí Igbo must go tá à ń sọ nípa èyí. Reuben Abati, as old as he is, òun náà sọ wípé Yorùbá cannot do without Igbo. Gbólóhùn yẹn wà insulting láti máa gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ẹni tó dàgbà bíi Reuben Abati. Sọ encourage ni àbúrò náà tó ń dákún wàhálà. So ó.
Ó fáwọn ẹ̀yà Ìgbò ní liver láti jẹ́ kán ní lọ́kàn wípé we can't do without them, and lo and behold, we can do perfectly without Igbos. Kennedy, kò sí nǹkan tẹ́yà Ìgbò ń ṣe tán bìlì pa lè ṣe nǹkan tàwọn náà import ẹ̀ ni. We can do importation as well. Àìmọye ọmọ Yorùbá tó ń ṣe importation, wọ́n kàn fẹ́ gbóúnjẹ alẹ́ wọn fún ológbò jẹ ni, because ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti ripe láti ṣe business náà, lówó láti ṣe business, ṣùgbọ́n tó jẹ́ pé kò sí space. Ẹ̀yà Ìgbò ti gba, wọ́n ti gba gbogbo Alábàràgún, wọ́n ti gba gbogbo Alábà, wọ́n ti occupy ẹ̀. Àwọn ló occupy trade fair, àwọn ló occupy Ládìpọ̀ àtàwọn oríṣiríṣi àwọn ibi. Lo and behold, tán bá make mistake wípé àwọn fẹ́ padà sílé àwọn, wọ́n ti ń ṣe kinní kan ju àwọn fẹ́ lọlé. Tán bá lọlé, gbogbo àwọn bíi máa jẹ́ opportunity fúnra Yorùbá kan wá wò bóyá lè a máa exist, because a ti exist without them láì mọye ìgbà. Ṣùgbọ́n torí pé àwọn ò lè dá ìlú wọn build ńlọ́fà tó fi jẹ́ pé tí wọn ò bá délẹ̀ Yorùbá, wọn ò tí ì ṣoríire. Ibi tí wọn ò ti ní làákàyè, tí wọn ò nínú, tí wọ́n ń rò ní wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà yìí, ìran Yorùbá ló ń patronize wọn jù. Ẹlẹ́fẹ́ ẹlẹ́ǹta engine ẹ̀hún ta, gẹ́gẹ́ bí Reuben Abati ṣe sọ ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní onílé tó mọ́tò ẹ̀ ṣe mọ́, because àwọn ọmọ Yíbò ni wọ́n ń ta part, sàn kọ part sóró, sàn kọ Yíbò sára part ni. Because ẹ bá rí Reuben Abati, ẹ bá ń sọ pé lọ́sọ̀gbò ọmọ Yorùbá ní àwọn tí ń ta part, kó lọ sí Dùgbẹ̀ lọ́sọ̀gbò, ọmọ Yorùbá ni gbogbo àwọn tó ń ta part ń bẹ̀. Everything tó jẹ máa ẹ̀yà ara mọ́tò, ọmọ Yorùbá làwọn tó wà ń bẹ̀. Tẹ́ bá rọ ọmọ Ìgbò kọ̀ọ̀kan ń bẹ̀ ní ìkọ̀ọ̀kan ni, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ rà tó jẹ́ ẹ̀yà ara mọ́tò tẹ́ ní rí ń bẹ̀. Kẹfẹ́ ru didi engine, ó wà ń bẹ̀. Gbogbo ilẹ̀kùn ara ọkọ̀, gbogbo body ọkọ̀, ẹ fẹ́ ṣe gíláàsì, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ń ṣe é. Lóòótọ́, gbogbo ẹ̀yà ló ń káàkiri láti sọ̀rọ̀ ajé àti jẹ àti mu tí jọ́tọ̀tọ̀rọ̀ ni gbogbo wa ń lé káàkiri, network gbogbo wa ń wá káàkiri. Èmi believe pé bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, ó yẹ káwọn àgbà ó ṣe bí àgbà. Báwọn èèyàn kan bá ń jáde láti bu ẹnu àtẹ́lu àwọn ẹ̀yà míì báyìí, ó yẹ káwọn àgbàlagbà ó máa dìde láti condemn wọn, láti put wọn through. Kì í ṣe wípé káwọn ẹ̀yà kan máa dìde láti tún ìtàn onílẹ̀, láti tún ìtàn ìlú onílùú kọ. Ó wà insulting. À ń gbogbo àwọn nǹkan yìí, mo sọ kinní kan ní 2023 pé kò sí bó ti wù kẹ́yà Ìgbò lágbára tó pé bóyá wọ́n lè ṣẹ́gun Yorùbá nílẹ̀ Yorùbá, kò lè wáyé láéláé. Tó bá jẹ́ pé wọ́n ń lálàárú ẹ̀ kan lọ ìrèsì ẹ̀ kúrò ní mind wọn, kì í ṣe àlá tó lè ṣẹ. Kò sára tí wọn ò lè dá ní Imo, kò sára tí wọn ò lè dá ní Abia, kò sára tí wọn ò lè dá lẹ́nugun, kò sára tí wọn ò lè dá l'Anambra, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá. So like I said, tí wọ́n bá rò pé àwọn nǹkan kan ń bẹ tá a lè dá ṣe fúnra wa, kò sí lè tá a lè dá ṣe ń bẹ o. Mo ní ẹ̀yà Ìgbò wà káàkiri, ẹ̀yà Yorùbá wà káàkiri, ṣùgbọ́n percentage ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yíbò ó kéré jọjọ sí ọmọ Yíbò tó wà nílẹ̀ Yorùbá lọ. Káfẹ́ wọ́wọ́wọ́ lọ́wọ́ fi mọ́. Now, Yorùbá ní àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àgbà ní ń bẹ lọ́jà, orí ọmọ tuntun ti bend tipẹ́tipẹ́. Kí wọ́n pa àwọn èèyàn wọ̀nyí ṣàkíyèsí bọ̀ ṣe ló dàbí ẹni páwọn èèyàn kan ẹnjìní àwọn lábẹ́lẹ̀, tàbí ni wọ́n ń dò sáwọn nǹkan tí wọ́n ń ṣe, tàbí wọ́n believe pé wọ́n ń jàfẹ́tọ̀ wọn ni. Èèyàn ò lè jàfẹ́tọ̀ ara ẹ̀ nílùú nílùú, èèyàn kì í jàfẹ́tọ̀ ara ẹ̀ nílẹ̀ onílẹ̀. Yorùbá dẹ̀ sọ wípé ọjọ́ tá a bá ti nu ní gbèsè ẹni, ọjọ́ náà lásánwó tá a jẹ́. So ẹ̀yà gbọ́dọ̀ wà, wọ́n gbọ́dọ̀ wà very very careful. Like I said, mo ní fídíò tí mo fẹ́ play tó jẹ́ ti ibi tẹ́nìkan ti sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́yìn gangan fi ti ara yín gbọ́. Wọ́n gbẹnu ọlọ́kùnrin mọ ogun ẹ̀já jọ wò ó.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò. Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Fight to the last, with the last blood. It's better you people rise, stop this here nonsense. Igbos who live in Lagos, open your eyes. Don't sleep with your two eyes. And when somebody push you, push back. You people should form, come together now. When they are shouting Igbos must go, plan how you defend yourself. Plan how you defend your property. Plan how you throw them inside lagoon. First of all, when he start, go straight to Oba, throw him inside the lagoon. Burn down Lagos. If they want to, if they were started this nonsense. Eh? What is wrong with you? See me see trouble. We came to Lagos to build Lagos. Lagos is full of water. Odumegwu Ojukwu, Louis Ojukwu them, Ibru, all of them, they come to build Lagos. After all, Lagos belong to the first of Lagos is from Benin. Now you are coming to claim what you don't have. Why are you claiming what you don't have? You are claiming what you don't have, and you can't give what you don't have. Who said Lagos belong to you? Enough is enough. Stop waking the lion, sleeping lion. Stop calling our name. Dismantle all this nonsense he is sharing in social media. And warn your people. I'm calling the elders. Elders, rise up. You can't be elders and this is moving around. Who is Sanwo-Olu? Who is Sanwo-Olu? This is an imbecile. Call himself Sanwo-Olu. Very wicked human being. Whatever you people do against Igbos, it will come back to you, hurt you. If it didn't hurt you, it will hurt your children, your generation. He said, he said, he said.